Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Presidential motor, mo ti grade gbogbo ọ̀nà.
Àwa ló kọ́ mọ́tò.
Ọ̀nà tàlágbára bá ń gbé kò ń ṣe kò sí gàdàgàdà ń bẹ̀.
Ṣé mọ́tò tó máa ń bàjẹ́ ní àwọn?
No, mọ́tò Amẹ́ríkà yẹn ò gbọ́dọ̀ bàjẹ́ o, torí kò sí mẹkáníìkì ẹ̀ ní Nàìjíríà. Ah, tó bá bàjẹ́, ta ló fẹ́ ṣe é? A máa dá Amẹ́ríkà ká tó ṣe é. So mo gbé yín débẹ̀, ó rán gbìnà kí ọ̀nà Nàìjíríà kó ba Amẹ́ríkà mọ́tò jẹ́. Òun ni mo ṣe fẹ́ grade gbogbo ọ̀nà o.
Àwa ló kọ́ mọ́tò.
Àwa là ń ṣe o. Mi ò tọrọ nǹkan kékeré o, ìkọ́lá mo tọrọ. Tí kékeré náà bá ń bọ̀, mo tọrọ gbogbo ẹ̀ pọ̀. Òun ni mo ṣe grade gbogbo ọ̀nà. Ó ní rísì tèmi náà fi ń lè kó. Owó ti wà ni mo ṣe ń lè kó. Yóò gbọ́ tó bá jẹ́ pé kò sówó ni mi ní lè kó. Owó lolówó ló lè kó. Ọ̀nà ṣé ẹrí mi nọ́mà mo máa ń ṣọ̀nà gbogbo ìgbà, bó ti pẹ́ tí mo ti ṣọ̀nà. Ọlá pé ìgbà tí mo ra jíwágọ̀ mo ṣọ̀nà tẹ̀gọ̀kọ́, mo tún ti fẹ́ ra èmi lóko presidential motor.
Presidential motor. Mọ́tò tún presidential motor. Sáré kórè.
Ẹ ṣe àwọn èèyàn rò pé rọ́ ni ẹlòmíì sí àwọn èèyàn, some people dey believe in me, àwọn tèmi nìyẹn. Bọ̀ ẹ jẹ́ gbé yín débẹ̀, àtàwọn tó lóyà àtàwọn tó lóyà, everybody máa rí lóyà tí mọ́tò mi bá dé. Ó máa dọ̀bálẹ̀
Ẹ máa wà lórí àpáta. Orí adé.
Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ ẹ̀ pa láìpẹ́. Ẹ bá sì mi ẹ máa pósì lọ. Mo ń dédé sọ̀rọ̀ o. Mo kàn ní kí gbé yín débẹ̀ ni. Àwọn ò tí ì jẹ gá. Àbúfẹ́ ṣe ní tí mo máa bill ẹ̀. Báwo ló ṣe tó bá yẹ pé Jésù máa ń tètè bill wọn ni. Ẹni tó mú páàtì Jésù lẹ̀, ebi padà la. Ẹni tó mú páàtì Jésù lẹ̀, òun kò gba sísì. Ebi pa Júdásì ò ra bẹ́ẹ̀sì rí. Ébẹ́lì, ṣé ẹ rántí torí Ébẹ́lì àti Kéènì? Bí Kéènì ṣe na Ébẹ́lì lẹ́gba tó nínú ayé tó yẹ ṣèkà fún Ébẹ́lì family tó, àwọn Kéènì family wọn sóríire tó Ébẹ́lì family. Ébẹ́lì Ébẹ́lì Ébẹ́lì. Gbogbo trenches, gbogbo tó bá ti ń pọ̀ ní trenches. Ó yá ká àwọn tí wọ́n náà wò débẹ̀, wọ́n ti ń padà débẹ̀. Kò débẹ̀, ó ti yọ débẹ̀. Ó tún wá padà débẹ̀ pátápátá báyìí. Wọ́n ti débẹ̀.
Ó gbà fọ́gà, ó gbà fọ́gà, ó gbà fọ́gà.
Kámẹ́rà anywhere wọ́n lọ
Gbà fọ́gà wọn.
Wọ́n ti débẹ̀ báyìí.
Àfọwọ́yanjú ọ̀rọ̀.
Ẹ mọ̀ wọ́n lè ṣe o. Owó la máa rì mọ́lẹ̀. Ẹ lè gbogbo bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.